It's your boy Nicky Samuel X Afisco Ọmọ Ìjọba.
Filẹ̀.
You know, Fuji music right about now. Edo State, turn up like never before.
Oh, yeah. Okay.
Yeah, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílẹ̀ Naija, nílùú òyìnbó, mo fẹ́ kọ́ máa show love. Afisco ló wà bí.
Ọmọ ìjọba.
Ọmọ ìjọba, Edo State.
Eh. Filẹ̀.
Oh yeah, ẹ kó flow fún yín, no time to check time, just give them small flow. I got you, man.
Okay.
Afisco.
Ẹ ṣé bẹ́mi sálẹ̀ lórí ìjọ wí agbèrè ẹgbẹ́ ọjọ́ ń sọ kiri ọmọ ìjọba tó ń kọ́ fújì àgbèrè alóyìn lòun tó ń parọ́ kiri. Ẹ jọ̀wọ́ kí n tó kọrin kẹ́mi tó pè dé ìbọn lọ́hùn máa ṣe ìbélédùmarè ọba tó mú gbogbo ìbọn ọba tó bẹ́ẹ̀ lókè ọba tó bá lórí ohun gbogbo. Ẹ mo ṣe bàgbàgbà tó ń bẹ níkàlẹ̀ jojú mi ẹ jojú mi jù ṣe àpèrè àpèdè ló ń kọrin. Ẹ jọ̀wọ́ mo ní ká ẹ jojú mi jù ṣe alóyin lòun ló ń kí ọmọ ìjọba tó kọ́ fújì ló ń pariwo. Ẹ mo gbẹ́rẹ́ mi lóde àpèrè o. Ẹ mo ní kẹ́ máa lísìn kẹ́ máa gbọ́ ọmọ Àjíbọ́lá Pasuma tó ń ṣeré. Ẹ wo mo ní fọ́ṣọ̀ lórí tíwá ọmọ wọn kò jẹrẹ ní ẹsẹ̀ o. Ẹ Afisco lólórí o. Ẹgbà yíyẹ o, Afisco lólórí. Ọmọ Àjíbọ́lá Pasuma lólórí o. Oníṣẹ́ bẹ́mi sálàfíìsco jẹ́ èmi sálàfíìsco jẹ́ wí. Ọmọ ìjọba tó ń kọ́ fújì rè ìbàjí bọ́lá. Ọmọ ìjọba tó ń kọ́ fújì rè ìbà báraka. Ọmọ ìjọba tó ń kọ́ fújì rè ìbàjí bọ́lá. Ọmọ ìjọba tó ń kọ́ fújì rè ìbà báraka. Ẹ wo ẹ jọ̀wọ́ kò ní bàjẹ́ lọ́lọ́run ọba Adéwálé. Ẹ̀yin tèkó ẹ wo kò ní bàjẹ́ lọ́lọ́lọ́. Ẹ̀yin tí Ìbàdàn ẹ̀yin t'Ajíbọ́lá Pasuma kò ní bàjẹ́ o. Ẹ wo ẹ̀yin t'Abẹ́òkúta kò ní bàjẹ́. Ẹ̀yin tọ̀yọ́ lọ́lọ́lọ́run ìwàjú láwọn mọ́ lọ o. Ẹ wo gbogbo lẹ́mọ̀ kí mi ó yá ní bọ́dì sílẹ̀ o. Ọmọ ìjọba tó ń kọ́ fújì rè o. Ẹ jọ̀wọ́ ẹ fojú rẹ̀ wò mí, ẹ fojú rẹ̀ wò mí o. Àní lọ́lọ́ Ọlọ́run kẹ fojú rẹ̀ wò mí. Ẹ wo kẹ fojú rẹ̀ wò mí, kẹ fojú àánú wò mí o. Àní kẹ wọlé Ọlọ́run kẹ fojú rẹ̀ wò mí. Afisco ti dé. Ẹ wo ọmọ ìjọba tó ń kọ́ fújì ló ń kí àpèdè ara. Ọmọ jẹ́ ọmọ lọ́nà bíi ṣe báyìí fọ́ǹbù gan. Ó yá mo ní ẹgbàá yíyẹ̀wò mo dóde o. Mo dé ẹ̀yin tẹ̀mí mo títí dòde ẹgbàá yíyẹ̀wò ẹgbàá yíyẹ̀wò fọ́ṣọ̀ lórí tí a ò ṣ. Ẹ sílẹ̀ bẹ́ẹ̀.